Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tẹ́ ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ tí mo mú wá fún yín ní èní, ọ̀rọ̀ ẹ̀yin ìyálé ni o. Ìwọ ìyálé, ìwọ ìyálé tọkọ ẹ fẹ́yàwó lé ọ tó pàwà rẹ̀ dà. Tó jẹ́ pé kọ́kọ́ rẹ tó fẹ́yàwó lé ọ, ìwọ yìí ló mọ bó ṣe ń fún ẹ 5,000 tó ń manage ẹ̀ tí ò sẹ́ni ó gbọ́. Tó wá di pé gbà tó fẹ́yàwó lé ọ tán, ó wá ya tara rẹ̀ gbà. Ó wá sọ pé ó mọ̀ bá ná tán bí owó ni. Ó tó yàwó fẹ́ ló lọ fẹ́yàwó lé ọ, 5,000 ò lè bá manage ẹ̀ mọ́, àfi kó máa fún 10,000. Ìwọ ìyálé lọ sí mẹ̀dọ̀. Ìwọ ìyálé ẹ lọ gbágbára lẹ̀. Àbí ìwọ tó jẹ́ pé tẹ́lẹ̀ o ti jí láàárọ̀, o ti gbàgé kírun, o ti bẹ lọ́hùn fọkọ rẹ. O ti bẹ lọ́hùn fún kọ́nà rẹ̀ là kíṣẹ́ rẹ̀ rójú káyé ẹ̀ tòrò tó sì ń rọ́wọ́ àdúrà náà. Ṣùgbọ́n kété tó ti rí pé.